Lójúde Dominion náà ni a wà tẹ́ ń wò wá, tẹ́ ẹ sì ń gbọ́ wá nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí agbègbè Ìyágankú nílùú Ìbàdàn. Àlejò wa ti wà níkàlẹ̀. Àlejò wa náà ni Ọmọọba Ayọ̀dèjì Ẹniọlá Òní. Àmọ́ kí yẹn káàbọ̀ sórí ètò yìí o.
Mo kí yín o.
Inú wa dùn tá a pè yín tí ẹ jẹ́ wa.
Ẹ ṣé o.
Olóṣèlú ni yín, ẹ sì ti díje fúnpò gómìnà lẹ́ẹ̀mejì nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣé ẹ tún díje léyìí tí ń bọ̀ yìí?
Tówó bá wà.
Ṣówó la fi díje ni?
Owó ni.
Bí ibo o?
Wọn náà ti gba òṣèlú Nàìjíríà, owó ló bá dé.
Ṣé owó wà ń gbà yẹn tẹ́lẹ̀ ni àbí bò ni kò yẹ?
Àwọn èèyàn ṣàtìlẹ́yìn díẹ̀díẹ̀.
Ṣé wọn ò fàṣetán àti ṣàtìlẹ́yìn báyìí?
Owó ṣe rí, ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà kọjá pé mo fẹ́ talẹ̀ agboolé. Kì í ṣe ọ̀rọ̀ ṣe ẹ bá mi talẹ̀ agboolé wa.
Kò rán.
A fẹ́ ta mọ́tò kìíní kan, kò rán.
Tó wọn kò ti létà mọ́ báyìí.
Ó lágbára. Okòwò lòṣèlú nísìnyí.
Ah, kí ló dé?
Ó ti dókòwò.
Okòwò ni.
Owó tá ń ná nídìí òṣèlú ti pọ̀ jù. Kò sí orílẹ̀-èdè tó ti nárú owó tó ń ná nídìí òṣèlú bíi ti Nàìjíríà yìí. Kò sí lágbàáyé.
Owó yìí, ẹ jẹ́ kí n bi yín, kí ni agbọ́n wo ni wọ́n ti ń ná? Ṣé agbọ́n ti kákọ́ ẹgbẹ́jọ ni, àbí ti ìpolongo, àbí ti ìṣèlú, àbí ti fọ́ọ̀mù?
Ẹ jẹ́ n sọ báyìí, gbogbo ìgbà máa ń sọ lórí ètò tó bá pè mí, màá sì tuntun sọ báyìí náà. Àṣà 2018 mo fẹ́ sọ tí mo contest lọ́ndà DPP, ẹgbẹ́ oní pineapple.
Ah, tó.
Lọ́ṣun.
Bẹ́ẹ̀ ni.
Àdá ti wà tá a fi bẹ́ pineapple báyìí.
Ẹ mọ̀, pineapple dáa gan.
Ẹ
Tẹ́ bá jẹ
Àdá láì bẹ́ẹ̀.
Àdá wà, àdá sì wà.
Sádà alámọ̀ àbí Àdáró èwo ṣe ti paná?
Láì bẹ́ pineapple.
Àdá tí wọ́n ń pọ́n, àdá tí wọ́n ń pọ́n l'Àbújá lọ́wọ́ báyìí.
Ṣé kò Ṣé kò mú?
Ìyá, mò ń gbọ́ yín.
Ṣe rí, àṣà 2018, mo sọ lórí program káàkiri, ẹgbẹ́ APC àtẹgbẹ́ PDP Nàìjíríà yìí o, kó o tó lè emerge as a candidate ni o, kò pé o wọlé gómìnà mọ́ sọ ọ̀ náírà ọ̀nà ₦5 billion.
As in billion àbí million?
Bí Bílíàmínú.
Bílíàmínú.
Pé kéèyàn tó gba pé wọ́n fún ticket.
Pé òwò ni wọ́n emerge as a candidate.
Ibo lẹ̀ ń náwó yẹn sí náà?
Ẹ ṣe.
Sára ló ní gbà ni àbẹ́gbẹ́?
Báwọn wo?
Màá yànnà náà fún yín. Kó o tó gba fọ́ọ̀mù, ó ní iye tí wọ́n máa tó máa ṣe.
Bẹ́ẹ̀ ni Ó gbà fọ́ọ̀mù.
Ó ní iye tó máa fún national chairman, ó mú iye tó máa fún secretary kó tó lè sign, ó ní iye tó máa lẹ́yìn ìgbà yẹn, ó wá kẹ́ tó wá ṣe primary election, owó tẹ́ máa ná fún wọn.
So kì í ṣẹgbẹ́ ní kówó lẹ̀.
Local government. Ẹgbẹ́ báwo?
Ṣé àwọn àwọn aráàlú ní gbowó yẹn o?
Ìgbà tẹ́mi contest. Sẹ́rí, à ń bọ̀ lórí ẹ. Sẹ́rí, ntàwọn aráàlú gan ń dá lẹ̀ lórí òṣèlú pọ̀, ó pọ̀. Ìgbà tá a fẹ́ contest 2018, pẹ̀lú orí ọ̀fẹ́ ọlọ́wà 48 òun la emerge as a candidate.
Nínú ẹgbẹ́ òṣèlú kan náà?
No, candidate.
Irọ́ ní gbogbo àwọn nípínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun. So ta emerge as a candidate. Ìgbà yẹn mo name àwọn márùn-ún yẹn gẹ́gẹ́ bí mo pè wọ́n ní five fingers of leprosy hand.
Àwọn wo?
PDP, brother mi tó wà mẹ́rin nísìn, Adémọ́lá Adélékè; APC, Oyètọ́lá; SDP, Omisore; ADC, Fatai Akínbádé; ADP, Sehu Adeoti. Mo name wọn as the five fingers of leprosy hand. Ibì kan náà Gbogbo wọn jọ kọjú sí, because if you look at it, tẹ́ bá wò dáadáa, gbogbo wọn from APC to PDP, from PDP to APC, ó ní gbogbo wọn.
Ní gbogbo wọn kọjú sí.
Láti gbà yẹn, ǹtí ó tún á yà bọ̀ sí ADC, ǹtí ó yà tí ó bọ̀ sí ADP. Ẹ ti pé nǹkan kan náà, bíi pé ẹ fẹ́ bèrè yàtọ̀ láàrin half a dozen àti six. So bí wọn ṣe rí gbà yẹn ni.
Ọ̀dà, ẹ díje ní 2018 lábẹ́ ẹ̀sẹ̀ ẹgbẹ́ òṣèlú DPP.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún 2022, ẹ díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú AA. Kí ló dé tẹ́ ẹ fi ń já padà hàn, ẹ ń já láti ibìkan sí ibìkan?
Gbẹgbẹ́ ya lọ.
Ah, ah, ẹ̀yin náà ń ya lọ.
Kò rí bẹ́ẹ̀. Ní lẹ́yìn ìgbà tá a dìbò tán ní DPP, ìjọba INEC wọ́n deregister àwọn party kan, political parties ní Nàìjíríà.
DPP wà ńbẹ̀.
DPP wà lára tá a gbé wọn lọ sí kóòtù nígbà yẹn. DPP ti wà tipẹ́. Atahiru Bafarawa ó contest pẹ̀lú DPP ní 2007, former governor Sokoto State.
Sokoto, bẹ́ẹ̀ ni.
General Magasi ó ti contest pẹ̀lú DPP. Aláwọn senators tó wọ lọ́ndà DPP nígbà yẹn. Ṣe rí ẹgbẹ́ èèyàn ní ẹgbẹ́. Bí o bá ṣe lówó tó, tẹ́gbẹ́ yẹn lówó tó, tó jẹ́ kàǹkà tó, bẹ́ẹ̀ lẹgbẹ́ ṣe máa ń lọ sókè.
Ẹ ń sọ̀rọ̀ owó, owó, owó. Ṣé Owó lòṣèlú ni?
Owó ni. We are sẹ́rí òṣèlú, we are the political investors la ní nísìn.
Political investors. Ẹ mọ̀ dáyà já.
La ní.
Túnjí o.
Kò lè ṣe.
Tòró ti ní Ó ní ipò tó fẹ́.
Ṣèbílẹ̀ òkó pọ̀. Ṣèbílẹ̀ kòkó pọ̀.
Bó ta gbogbo lọ́ra.
Mo fẹ́ díje, mo fẹ́ díje.
Bó ta gbogbo lọ́ra.
Kò sí wàhálà, máa bọ̀, ṣèbílẹ̀ kòkó wà.
Àbí kò rà ní.
Mo fẹ́ díje.
Ilẹ̀ kòkó wà.
A nílẹ̀ kòkó, a nílẹ̀ òbí.
Kò sí wàhálà. Ẹ máa bọ̀.
Alọ́pẹ.
Ó yá, ẹ jẹ́ ká wá sọ, à ń sọ̀rọ̀ nípa owó. Ká sọ wípé ẹ wá rí owó yẹn, ẹ gbé wọlé, tàbí ká tiẹ̀ sọ pé a wá ti fìbò gbé yín wọlé. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ dẹ̀ sọ òyìnbó kan, ẹ ní political investor. For every investor àbí for every investment, ó ní èrè tó fẹ́ jẹ.
Ó di dandan.
So táyẹ bá wá wọlé, ká tiẹ̀ sọ pé ẹ wọlé pẹ̀lú 5 billion bí èlò?
5 billion.
5 billion kọ́.
More than.
Àní 5 billion ló fi gba ticket.
Tẹ́ pé ọgbà Ticket pé ọ ìmájà
Ṣáwá ti dìbò ní.
Ṣé
ṣe kandi.
Ah, ah.
Màá send nǹkan kan sí iléeṣẹ́, wọn lè gbé jáde ní ojú àwòrán pé ọgbà ticket Ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ẹnìkan gbọ́ alamọ Alibaba tó máa ń ṣe comedy, ẹ mọ̀ pé close wọn gba àwọn alágbára yẹn.
nìkan.
Ó gbé nǹkan kan jáde wá lórí fóònù níbí. Ó ní ní Nàìjíríà yìí, o kó tó di governor o, ó ní ti state kọ̀ọ̀kan lè yàtọ̀ sí, ó ní ṣùgbọ́n nírú ti all rich state tó dà tán kó tó ó lọ gbọ́ ọ̀ náírà ọ̀nà 20 to 25 billion. Ó wà lórí fóònù níbí.
Láti lè díje.
Bẹ́ẹ̀, láti di gómìnà, ọ̀nà 20 to 25 billion.
Ọ̀rọ̀ àmọ̀ràn wo lẹ ní fún Túnjí tó fẹ́ díje?
No, kò sí bọ́ọ̀lẹ̀ ìṣèbí kan tilẹ̀ kòkó wà.
Wọ́n ilẹ̀ kòkó wà.
Àti ilẹ̀ ọ̀pẹ sì wà ẹ́ Sọ́sà tó bí éka bí 20 bíi mélòó.
ọ̀pẹ sì wà. Ó pọ̀ dáadáa.
Ó ti pa, kò sí wàhálà.
Ẹ tí ì dáhùn ìbéèrè mi.
Yes.
Ẹ jẹ́ ká wá wò ó, ẹni bówó bá wà, Túnjí ó bá yín tó ta kòkó, yóò gbowó lẹ̀.
Bẹ́ẹ̀ni. Tó bá ti- Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ bá ti wá wọlé, àbí ká sọ pé kálẹ̀ ti wọlé láti 2018 yẹn, kí ni nǹkan àkọ́kọ́ tẹ̀ ẹ̀ bá tiẹ̀ wá kọ́kọ́ ṣe ní tilẹ̀? Ẹ jẹ́ aṣojú abẹ nípò. Ẹ̀yin tó bá náwó yẹ kó pawó ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó dáa. Ó dà bẹ́ẹ̀. Ṣe rí ẹni ọ̀ǹtì ìgbà tá a bá mú ọ̀rọ̀ pé owó kúrò nínú òṣèlú ká tó lè rí àlùyọ lórílẹ̀‐èdè yìí.
Tá bá mọ́rọ̀ owó kò bẹ́ẹ̀.
Mo dẹ̀ ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, kò sí bá a ṣe máa ṣe pẹ̀lú ìjọba tá à ń ṣe yìí tá a lè expect nǹkan dáadáa o.
Tó.
I'm not a prophet of doom, but gbogbo wa máa ń sọ akànmọ́ àná wa máa fẹ́ da jò ní wa lọ ni. Ẹ rí i pé sọ́yẹ ká máa sọ pé, ah, Buhari ó tún mọ, ah, gbogbo Buhari tún wà, kí Buhari máa sọ pé ṣé kí n máa bọ̀ sẹ́míìsì mi. Mo mọ iye àwọn tó lọ sórí òkè tó lọ gbàdúrà pẹ̀lú òní já tún gbúròó ìjọba Buhari mọ́. Ṣùgbọ́n ní ìsìn Buhari ṣe miss mi, sọ́yẹ ká sọ pé a miss ẹ̀. Ṣùgbọ́n kí ló dẹ̀ ṣẹlẹ̀ ní system tá à ń lò pẹ̀lú òṣèlú Nàìjíríà, ó ti fààyè fún àwọn olè lọ jalè máa kó bọ̀.
Lọ jalè lọ kó bọ̀.
Máa kó bọ̀.
Ó dà, àtúnṣe la fẹ́ ṣe sófin yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ó bẹ̀rẹ̀, jẹ́ ń bẹ̀rẹ̀, ó ṣe pàtàkì. Ilé ìgbìmọ̀ aṣòfin ó bẹ̀rẹ̀ láti máa fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò irú àtúnṣe sófin. Ìmọ̀ràn ó lẹ́ fún wọn lórí àtúnṣe sófin wa tètò ìṣòlò owó fi dà?
Sófin.
Sẹ́rí wọ́n ní kinní kan, ẹrù ẹwọ́ àbí nǹkan.
Àmúkùn ẹrù ẹwọ́.
Àmúkùn ẹrù ẹwọ́.
Kámọ́dà kan kọ́mọ́dà pé torí bẹ́ẹ̀ òkè lẹ̀ ń wò sáré.
Wọ́n lókè lẹ̀ ń wò,
Wọ́n ti gbà tá a bá padà sí regional government.
Ẹlẹ́kùnjẹkùn.
Kò sí, tá a bá padà síbẹ̀, kò sí tó fẹ́ ṣe. Bí ẹ ń pé à ń gbé à ń sẹ́rí, irọ́ la fi ṣe foundation, àwa fẹ́ mọ̀ nǹkan lé, kò sí nǹkan tó máa dún bẹ́ẹ̀.
Irọ́.
Yóò pa sẹ́rí Haúsá, Ìgbò, Yorùbá, Ọlọ́run gan sọ pé òun ti pín wa. Mo sọ fún bàbá mi kan.
Pínpín wa kẹ̀?
Yes, Ọlọ́run ti sọ fún mi, ó ti tọ́dún 15 tọ́lọ́run sọ̀rọ̀ yẹn fún mi. Mo dẹ̀ pé bàbá mi kan tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ìfẹ́ dákọ̀ tẹ́lẹ̀, mo sọ fún Ọlọ́run sọ pé òun ti pín wa pé kìnìkan ọ̀nà kí á nígbà táwọn ajá fún ti Biafra láyé. Mo ní ayé ìgbà yẹn ni Ọlọ́run ló fi River Niger àti River Benue pín wa.
Ló fi pín wa.
Ẹ sọ àwa là ń force ara wa mọ́ra wa.
Ọlọ́run ló bá yín sọ.
Àpapọ̀ mọ́ra wa bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló bá yín sọ.
Bó ṣe rí ni, I'm a prophet. Wọ́n bí mi gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ni.
Kábíyèsí
Wọ́n bí mi gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. So sẹ́rí, a kàn force ara mọ́ra wa ni, àpapọ̀. Yeah, just àpapọ̀ mọ́ra wa.
Pé ká lọ lẹ́lẹ́kùnjẹkùn.
Tá a bá lọ lẹ́nu ok, ẹ jẹ́ fún ilé example kan láti ayé ìgbà ẹlẹ́kùnjẹkùn. Ẹ wo ayé àwọn bàbá Awólọ́wọ̀, achievement tó ti ṣe ń gbà yẹn, òun là ń toró mọ́dọ̀ ní o. Ẹ bí ẹ ok, ẹ nǹkan tó easy, ẹ ń sọ̀rọ̀ Òṣogbo ní ìsìn, ó dà pé inú program gbọ́ pọ̀rọ̀ Òṣogbo. Now, ẹ wo ojú ọ̀nà tẹ bá ń lọ sóṣogbo, ojú ọ̀nà Ifẹ̀ express yẹn, ẹ tẹ bá ń gbójú ọ̀nà Ifẹ̀ yẹn lọ, ẹ mọ̀ pé ẹ lọ yàgbọ́ngàn. Ojú ọ̀nà àti lọ sóṣogbo àti ojú ọ̀nà àti tẹ́ ẹ bá ń bọ̀ láti Òṣogbo síbàdàn, ìwọ lọ́dà jù? Gbogbo àti ń gbọ́ lágbàáyé sẹ́wọ̀n pé Ojú ọ̀nà àti tá a bá ń bọ̀ láti kìnní wá sí Ìbàdàn olódà jù.
Bóyá Túnjí, èwo ló dáa jù?
Àbẹ́ ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Ayé ìtàn ti ṣe látàyè Western Region nìyẹn. Látàyè Western Region, ìtàn ti ṣe látàyè ìgbà yẹn, òun ni òun lẹ̀ ń gbọ́ yẹn. Ṣùgbọ́n ìtàn padà ṣe láyé ìgbà àwọn Àtìláwí wa kinní kan dé, àwọn yẹlẹ, àwọn ilẹ̀ rí tí ò da tí wọ́n ń lò lọ sí àwọn larí tí ò da tí wọ́n ń lò lọ sí kinní yẹn láti Ìbàdàn lọ sí Òṣogbo tẹ́gẹ́tì ẹ̀ nísìn. So now, ẹ rí i pé ọ̀tìgbà tá a bá padà sí ẹlẹ́kùnjẹkùn, kí n tá à ń sọ yìí kó tó lójútùú.
Ọmọọba Ayọ̀dèjì ẹni ọláwọ̀ ni tẹ́yìn náà kápẹ́ ẹ wọlé ní 2022 yẹn ni, ah, mọ́tò tẹ́ mọ̀ ló ti yàtọ̀, kódà irú fìlà tẹ́ dé kẹ́ẹ̀dé.
Kí ló sọ
Ah, ah, bàbá mi, kílẹ̀ ní mo sọ.
Agbádá ọmọ.
Aago yìí gan ó yàtọ̀, àbí?
Ṣe rí gẹ́gẹ́ bí ohun tí gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ, ìgbà tẹ́mi fẹ́ dìbò tí mò ń díje, wọ́n béèrè pé kí ni gbogbo wa fẹ́ ṣe.
Ẹ pààrọ̀ mọ́tò yìí, àbí?
Ẹ no, ṣe rí.
Àṣé kò wá di dandan?
GRA Òṣogbo, ẹ̀yin náà bá ti kọ́lé sí GRA Òṣogbo.
No, kì í ṣe
Wọ́n lè máa lo ìtàn lò tẹ́lẹ̀, ó yẹ kí yàtọ̀ wà.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Kò sẹ́ni tí èso lè kò sí.
Èmi èmi èso Èmi èso le o.
Gbogbo wa ló lè, tí ilé bá dá.
Gbogbo èèyàn ló le. Mo sọ fún ẹnìkan ta fífi ìjọ kan, mo á bi léèrè, mo ní ìwọ ẹgẹ tó bá débẹ̀ sọ ò ní jalè ní àwọn ò ní jalè, mo ní ìwọ.
Ó lè má jà púpọ̀.
Èyí ó tún Yóò tún rẹ̀ ṣe.
Ò ní jà pọ̀. Kò ní jà pọ̀ ní.
Ẹ ní pé yún ló lè.
ẹ máa gbọ́, ẹ máa
Ẹ ló sà Ẹ ní pé yún ló lè.
Yóò tún rẹ̀ ṣe ni. Èyí ṣe lè.
Torí bẹ́ẹ̀ mi bá lo 5 billion tí mo lo 5 billion tí mo wọlé, ṣé ìwà nípa owó mi padà?
Òun náà mo ń sọ, ẹ wò.
Àti pé ẹdún Irú bùnmí nìsín, ìgbà míì wà tí ilé gbé mọ́tò wà bí iṣẹ́
Ìlọ́po méjì àbí mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
torí pé bóyá ó lè pé ó lè ní kọ́tà tí yọ lẹ́nu, ó lè ní táyà ṣe
No,
Tí èèyàn burúkú mọ̀ ní ọ lórí afẹ́fẹ́.
Ṣebí bátìrì mọ́tò ti dákẹ́ ẹjọ́ níjọ́ kan, àbí èbó òwú nǹkan tó wà ń bèrè ní sí pé ṣé tó bá ti wá wọlé tán, ṣé yóò tún máa lo mọ́tò tí bátìrì ẹ̀ ti kú?
Kó ẹsẹ̀ rí, ẹ jẹ́ ká sọ ẹ jẹ́ ká sọ kò tẹ̀ nílò bátìrì kan
àbí bátìrì mọ́tò táyà ẹ̀ jò.
Ti dà.
Sẹ́rí kò tó ní kò pọ́n for security reason, kò pọ́n tó jẹ́ gómìnà, kò pọ́n lé.
Kọ́mọ wá tún táyà lójú
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Ẹ rí i pé bàbá kọ̀wé kan, my word, bàbá mi Ọbásanjọ́, ó ní òun náà jalè, ó ní ṣùgbọ́n kò tó tàtìkù. Ó wà ní òwe wọn, wọn làwọn náà jalè, àwọn sọ pé àwọn jalè.
Wọ́n ẹ̀ ní pé ló lè.
Kì í so lè, bàbá tọ́jú ara ẹ̀.
Ènìyàn tó kò wo ní.
Àwọn tó kò wò.
Nígbà tí mo bá fi 5 billion mi wá nípa bíi 20 billion.
Kì í ṣe 5 billion ní 20 billion.
Ẹ wọ́n ti ẹ̀ tọ́jú ara, family support là á pè yín.
So kí la wá
tọ́jú ara ni.
Tọ́jú ara. So now, ṣe wá rí, kò sí, ṣùgbọ́n tá à ń sọ ni pé ẹ ṣe nǹkan faraàlú.
Ṣé fáwọn Awólọ́wọ̀ táwọn wí náà, àwọn náà pọ̀ nǹkan
ṣe wọ́n pọ̀ nǹkan láà, àwọn bàbá pọ̀ nǹkan láà, Ìta sọ nìyẹn.
ṣùgbọ́n a rí nǹkan tí wọ́n ṣe.
Ṣe nígbà tí wọ́n bèèrè mi léèrè pé kí ló fẹ́ ṣe, gbogbo èèyàn wọ́n béèrè nígbà náà pé kí ló ń kálukú fẹ́ ṣe. Ààrẹ tó sọ pé òun ó mẹ́sọ̀ pé wọn ò kó wọ́ Ọ̀ṣun lọ sẹ́kọ̀ọ́. Ààrẹ tó sọ pé ibi tí Arẹ́gbẹ́ṣọlá bá dé, ibẹ̀ ló ti bẹ̀. Wọ́n dẹ̀ ní tèmi fẹ́ ṣe, mo ní tèmi ó ṣe ni pé food for all.
Ẹ pèsè oúnjẹ fáwọn èèyàn.
Kò ní sẹ́nìkan tẹ́bi ọ̀pá ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bó lẹ́ ṣe ṣe tẹ́bi òfin ní pa wọ́n lọ́sùn?
Irú ìbéèrè tí wọ́n béèrè níjọ́ yẹn náà ni. Mo ní what I use ní Côte d'Ivoire system. Wọ́n ní kí ni Côte d'Ivoire system? Sẹ́yìn ní Abidjan 98 mo ti wà ń bẹ̀ pẹ̀lú òfin Ọlọ́run. Mo ní ilé iṣẹ́ lọ́hùn, èmi ni mo dẹ̀ jẹ́ aṣojú special consultant fún GT Bank àtọ̀pọ̀ àwọn ilé iṣẹ́ lọ́hùn kí n tó dé. Sẹ́yìn òfin Côte d'Ivoire, orílẹ̀-èdè Ivory Coast lọ́hùn, òfin wọn fi àyè lẹ̀ pé ebi ń pa mí, mi ò lówó lọ́wọ́, ilé olóúnjẹ ni mo lè lọ ọbẹ̀, mo lè jẹ àmàlà, àmàlà mẹ́rin, ẹran ẹja, ọtí ńkọ́? Tí n bá jẹ oúnjẹ tán, tó lóúnjẹ á ní ṣe Faut donner l'argent, arákùnrin, fún mi lówó.
Owó dà?
Mo ní yàpá l'argent yìí, lówó lọ́wọ́, ebi ń pa mí ni. Ó lówó lọ́wọ́, ebi ń pọ́ lọ́wọ́ á jẹun. Tá a bá fà á, tá a bá dé police station, wọ́n á bi léèrè pé Ìjọ jẹran kò jẹran, ìjọ jẹja kò jẹran, pé tó bá gbébọn wá, tó bá ní aṣọ ọ̀yá, gbogbo oúnjẹ mọ̀ pákẹ́.
Sọ́jẹran.
Irú òfin lẹ́yìn wá fẹ́ lò lọ.
Ẹ mọ̀ gbọ́ o.
Ọ̀fẹ́ nìrẹsì.
Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́ o, pé owó máa kó owó ẹ̀ máa ṣe gbọ́ ẹ̀, pé wò ló like tó wá ní ah, òun like bó ṣe á jẹ wọn ọmọ pé tí ọba tètè sọ, tó bá ṣàjẹ́ olóúnjẹ yẹn, ó lọ ẹ̀wọ̀n. Mọ́ á ní nà àwọn àní ṣe bá lọ ní Ọ̀ṣun State, ẹ mọ̀ di torí pé sẹ́rí corruption kan ló ń dà wá láàmú lórílẹ̀‐èdè yìí o.
Corruption kọ́?
Kìí ṣe.
Kí wá ní?
Indiscipline. Indiscipline ni.
Àìní kóra ẹni níjàánu.
Màá sọ díẹ̀ fún yín. Ó kẹ́ wo traffic light. Traffic light náà dá mi dúró, mo ṣe fẹ́, mo fẹ́ máa lọ, ọkọ̀ tẹ́rẹ́dì ní 99 ló ti bẹ̀rẹ̀. Ah, ọkọ̀ tó wà lẹ́yìn mi ó sàn bí pípípípípí, mi ò dá, mo sá dùn sẹ́mọ̀, mo wò pé red kí ló ti dá mi dúró. Ọkọ̀ gbẹ̀gbẹ́ mi kọjá náà sọ pé ọbẹ̀ sì bú mi. Àwọn tó wà lẹ́yìn náà pé wọ́n sọ, "Ah, pé irú dèdè ló ní ẹgbọ́n ṣe corruption nìyẹn?" Indiscipline ni.
Ọ̀dà.
So now, mo á sọ wípé tá a bá gbé wá sí Ọ̀ṣun bẹ́ẹ̀ ní ìṣẹ́ ẹgbẹ́ tó lóúnjẹ kó sọ pé ẹ dákun, ẹgbàá wọ́n yẹn 1,000 á jẹun ọ̀fẹ́ lóhùn o, ó fẹ́ gómìnà fẹ́ sọ àwọn di kíní o, àwa ní ṣe báwọn. Mo ní bá ṣe á ṣe ní we have 31 local government lọ́sùn pẹ̀lú Mọdákẹ́kẹ́. Local government kọ̀ọ̀kan á ní government sponsor canteen méjì méjì mbẹ́.
Kábíyèsí Olódùmarè, táwọn yóò sì máa lọ buta.
Yes, so now Tó bá ti ní ìwọ tó bá fẹ́ ra oúnjẹ 500, gọ́ọ̀mẹ̀ntì ó subsidize ẹ̀ fún 50%, 250 lọ́sàn-án. Ìwọ tí bá ń pa lọ gbóúnjẹ bẹ́ẹ̀.
Téèyàn ò bá tiẹ̀ ti jẹran àbí?
No, ọ̀tí ẹ̀ jẹran bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ o, bá a ṣe program tiwa, ọmọ àjẹran bẹ́ẹ̀, jẹ láàárọ̀, jẹ lọ́sàn-án, jẹ Kọ́mọ́ Ọ̀dà,
Ẹ mọ̀ wulẹ̀ torí àwọn míì bí irú Túnjí ó lè yá àdí àyín lò. Ẹ mọ̀ wo ẹ̀fà àdí àyín pamọ́.
A tún dìbò kan lọ́sùn ní ọdún tí ń bọ̀. Ìmọ̀ràn olẹ́ fáwọn aráalé?
Ìmọ̀ràn tá a fún wọn náà ni pé ẹ má jà torí owó dìbò.
Ká má torí owó dìbò.
Orí kí ni ká wá ṣe torí Ọlọ́run?
Bẹ́tò ọrọ̀ ajé ṣe rí yìí.
Ká má torí owó.
Ẹ má jà Ẹ má jà ṣe yẹn.
Kọ́ mọ́ dìbò síbẹ̀.
Ká wá torí Ọlọ́run àbí?
Ẹ já torí Ọlọ́run dìbò, káwọ ẹni tí ẹni tá a bá rí pé òkè Mr. Túnjí lè ṣe, ìyá ilé ṣe.
Mr. Túnjí wo ni?
Mo fura pé èmi náà fẹ́ lò gan.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Pé ẹja mú
Ìrágbìjì ló ti bára rẹ̀.
Ṣé gbogbo ayé ti.
Ìrágbìjì ló ti bára rẹ̀ nínú oko kan, Ìrágbìjì á fi ọ́ ṣe local government chairman.
Ẹ jẹ́ ká fi ẹ mọ̀jà sọ pé a fẹ́ fi owó, ẹ mọ̀jà fi dìbò, torí pé ibi tí nǹkan wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti di pé the highest bidder.
Ọlọ́run ó ṣàánú.
Ṣé àwọn ará ilé lẹ̀ ń bá sọ àbáwọn olóṣèlú?
Àwọn aráàlú mọ̀ ń bá sọ̀rọ̀ pé kí wọ́n jọ kí wọ́n já kí wọ́n mọ̀ ṣe pé a fẹ́ dìbò.
Ó dà, tó bóyá tó bá di àsìkò mi, mo fẹ́ béèrè pé pẹ̀lú gbogbo owó tẹ̀ ń sọ wípé wọ́n ń gbà yìí, ṣé àwọn aráalé wa lè pinnu ẹni tí ó wọlé àtẹni tí ò ní wọlé pẹ̀lú owó ìrìn tán ti rìn? Ṣé pinnu aráalé ṣó mẹ́sẹ̀?
Ẹ ṣe rí, ìgbà míì ìpinnu ara lé ó máa ń ṣe tá a bá decide pé ṣe rí, ó máa ń easy fún yàn láti fọlọ́sẹ̀lú láti yí ìbò níbi tó bá ti popular.
Ó ti tán báwọn.
Ibi tó bá tí wọ́n ti mọ̀ ọ́.
Tó ti mọ̀ dáadáa.
Ó rọrùn.
Ṣùgbọ́n sáré tí aráàlú bá.
Ṣé wọ́n máa ń yíbò ni?
Ẹ wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ni, àwa náà máa ń gbọ́ náà.
Ṣé ìṣe pé wọ́n yíbò tẹ̀yìn ṣá?
Ṣe pé wọ́n Wọ́n wà kọ́sẹ̀ ìjà yìí wá pé bóyá kò lè wọlé ní òye.
Bóyá wò popular.
Ọmọ bá yọ nídìí ẹni Ọlọ́run ní àròjọ mùsùlùkù, inú wa dùn tá a pè yín tí ẹ jẹ́ wa. A tún pè yín wá tí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó bá ń sún mọ́ ẹ tilẹ̀ gbàgà bí kára àlè tí sọ àbí.
Wọn gbé àgàbà kò tí ì sówó lẹ̀, wọ́n fẹ́ lọ túwó jọ.
Ẹja dúró
Irú ẹgbẹ́ òṣèlú aládàá yìí, ẹ̀yin náà má dá lọ́wọ́.
Àdá àti sádà tí tó ti kú kó tó gbé jáde.
Ọmọọba. Ẹ mọ̀ dà Túnjí lòun, ẹ lọ túwó kòkó jọ ná tó bá ti pé.
Ẹ jẹ́ á gbọ́ sáà tẹ́ bá fẹ́ díje.
Tó bá ti pé.
Lójúde Dòmí náà ni àwọn àlejò wa Ayọ̀dèjì Ẹni Ọlá Òní, ẹ ṣeun tá a pè é tẹ́ ẹ jẹ́ wa. Wọ́n ti díje fún ipò gómìnà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2018 ẹgbẹ́ òṣèlú DPP, lọ́dún 2022 ẹgbẹ́ òṣèlú AA. Adúpẹ́ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa, a ó máa rí yín bá. Lójúde Dominion náà ni a wà tẹ́ ń wò wá ketekete nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion, Ìyàgànkú, Ìbàdàn. Ẹ jẹ́ á lọ sókè lọ́ọ̀nà, à ń padà bọ̀. Bá wa tún padà, a tún lálejò kan. Ẹ kú kàlẹ̀, ṣe tẹ́ ń wò wá tẹ́ ń gbọ́ wa.